Inú burúkú ló ń bí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá báyìí o, pàápàá àwọn oníṣẹ̀ṣe àtàwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, nípa ìgbésẹ̀ tí Olúwo ti ìlú Ìwó, Kábíyèsí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́ tó máa gbé ní ìlú Ìwó lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, nígbà tí kábíyèsí tó gbàlejò àwọn ọba tí kò dín ní 40 ní ààfin ẹ̀ tí wọ́n wá kí káàbọ̀ lásìkò tá ń ṣayẹyẹ pé ó ti orílẹ̀-èdè Saudi Arabia tó ti lọ ṣe Hajj dé, tí Olúwo sì jẹ́ kó di mọ̀ pé òun ti bẹ̀rẹ̀ ìpolongo àti ìgbésẹ̀ ńlá láti kó àwọn ọba Yorùbá tí wọn kò fẹ́ràn ìbọ̀rìṣà àti ìṣẹ̀ṣe jọ, táwọn yóò sì rí i pé àwọn pa ìṣẹ̀ṣe àti gbogbo ìbọ̀rìṣà run pátápátá ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ìgbà tí Olúwo ti jọba, ìlú ti ní wàhálà pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀, nítorí pé ó ń fi gbogbo ìgbà takò wọ́n, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ẹ̀sìn Yorùbá kò fààyè gbọ́ ìbọ̀rìṣà, Olódùmarè ìní Yorùbá ń sìn, àti pé ẹ̀sìn àjèjì táwọn ò mọ̀ bí tán ti rí ni kéèyàn máa bọ òrìṣà. Kódà ó jẹ́ kó di mímọ̀ pé ká sọ pé òrìṣà bọ́n ṣe ń bọ òrìṣà Ògún, Ṣàngó ó dà nínú àṣà Yorùbá ni. Ó ní kí ló dé tí Odùduwà tó jẹ́ baba ńlá Yorùbá ò bọ àwọn òòṣà náà? Ó lọ́mọ ọdún mélòó ni Ṣàngó àti Ògún? Ó ní ṣèbọ́mọ Ọ̀yọ́ ni Ṣàngó ń bẹ̀. Kí ló dé tí wọ́n sọ pé ẹni tó ṣẹ̀ kú tí ò tí ì pẹ́ ó ní ọba tó ń ṣàn àrá tí wọ́n tó ń bọ? Ó ní Ògún náà ọmọ Èkìtì ni. Ó ní kódà gbogbo wọn ò tí ì pẹ́ rárá tán ṣẹ̀ kú. Ó ní kí ló dé tí wọ́n ń bọ wọ́n? Gbogbo eléyìí ló ń fa ìjà láàrin wọn àti àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n sì ń bínú sí bàbá náà yìí pé kí ló dé tó jókòó lórí ìtẹ́ tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe lónìí tí òkùnkùn fi ipò ọba sílẹ̀ fáwọn, nítorí pé àwọn oníṣẹ̀ṣe àwọn làwọn ní ipò ọba náà. Ṣùgbọ́n ní ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní àwọn mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, ìyún South Ummah of Southwest Nigeria, Muswen, iná máa ṣe ayẹyẹ ìkíni káàbọ̀ fún Olúwo láti kí káàbọ̀ kú ìrìn àjò tó dé láti orílẹ̀-èdè Saudi Arabia tó ti lọ ṣe hajj. Nínú ìkíni káàbọ̀ náà ni àwọn ọba bíi 40 làwọn náà ti wà ń bẹ̀ láti yẹ Olúwo sí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Olúwo ní gbogbo àwọn ọba tán rí òun ti bẹ̀rẹ̀ ìpàdé àti ìgbìmọ̀ káàkiri àwọn ọba ilẹ̀ Yorùbá láti dá ẹgbẹ́ lẹ̀. Ó ní ẹgbẹ́ táwọn fẹ́ dálẹ̀ láàrin àwọn ọba Yorùbá yìí, ẹgbẹ́ àwọn tí kò fẹ́ ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe ni, táwọn yóò máa gbógun ti àwọn tó ń bọ̀rìṣà. Ó ní ní báyìí àwọn tí ń pọ̀ gidigidi o. Ó ló wá jẹ́ ohun ìyàlẹ́nu fóun pé àṣà àwọn ọba tó kórìíra ìbọ̀rìṣà àti ẹ̀sìn àti ìṣẹ̀ṣe ó pọ̀ nílẹ̀ Yorùbá, ó ní ti ń darapọ̀ mọ́ òun báyìí. Ó sì ní ìgbésẹ̀ ńlá kan wá ń bọ̀ táwọn yóò gbé báyìí. Ó ní gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá làwọn ó parun pátápátá, táwọn yóò sì dá ẹ̀sìn Yorùbá padà sí bó ṣe wà, èèyàn pé Olódùmarè nìkan ni kí wọ́n máa jọ́sìn fún. Nígbà tó ń sọ̀rọ̀, alága gbogbo ìgbìmọ̀ àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, ọ̀jọ̀gbọ́n Muslim Yahya, ó kan sáárá sí Olúwo. Ó ní ó ń gbé ẹ̀sìn Islam ga, inú àwọn mùsùlùmí inú àwọn sì ń dùn sí i, àti pé gbogbo àwọn làwọn wà lẹ́yìn ẹ̀ fún bó ṣe ń gbógun ti àwọn abọ̀rìṣà. Ṣùgbọ́n oníṣe ni àwọn ọmọ Yorùbá náà máa ń fa ìbínú yọ lórí ìgbésẹ̀ tí Olúwo gbé yìí. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe ń lérí gidigidi pé àwọn afọbajẹ ìlú Ìwó ó dàbí páwọn náà ti gbàbọ̀dé, wọn ló yẹ kan ti rọ Olúwo lóyè tipẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé àgbo nǹkan tí ojú àwọn tó bá ń yẹ̀yẹ́ ẹ̀sìn ìbílẹ̀ àti ìbọ̀rìṣà wọn yóò máa ń rí ìní ojú Olúwo yóò rí. Ṣùgbọ́n tólúwo ń jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe rí nǹkan kan ṣe fóun láti ibi ọdún 6 tóun ti ń gbógun tì wọ́n, ìní wọn ò ní rí nǹkan kan ṣe fóun náà títí títí tí àsìkò òun láti jáde láyé yóò fi tó.